Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Èmi yóò mọ yìn ọ́ o, ayérayé, wọ́n mọ̀ ṣe ọlọ́ba ni. Mo ní èmi yóò máa yìn ọ́ lójoojúmọ́, wọ́n mọ̀ gbórúkọ rẹ ga ni. Kábíyèsí Olódùmarè, ìwọ ṣáà mọ́ ṣàtìlẹ́yìn tèmi, wọ́n máa ṣe ọlọ́ba. Ọba mi lànà, bàbá mi lónìí, bàbá mi títí ayé àìnípẹ̀kun. Ìwọ ṣáà mọ́ ṣàtìlẹ́yìn mi, wọ́n mọ̀ gbórúkọ rẹ ga ni. Ìwọ ṣáà mọ́ tọ́jú mi, wọ́n mọ̀ yìn ọ́ ni. Mo ní èmi yóò máa yìn ọ́, èmi yóò mọ̀ gbé ọ ga ni. Wọ́n mọ̀ ṣàfẹ́rí rẹ ni. Wọ́n mọ̀ yìn ọ́ o lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, mo ní wọ́n mọ̀ yìn ọ́, wọ́n mọ̀ gbé ọ ga, wọ́n mọ̀ ṣe àfẹ́rí rẹ, wọ́n mọ̀ gbóṣùbà fún orúkọ rẹ. Ìwọ ṣáà mọ̀ ṣe àtìlẹ́yìn tèmi. À, wọ́n mọ̀ yìn ọ́ ni. Wọn ò lẹ́ni méjì tí wọ́n fi gbogbo ayé mi fún ju ìwọ náà lọ. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni, ìwọ nìkan náà ló tó gbà mí. Ìwọ nìkan náà ló tó ṣe mí pẹ̀lẹ́. Ìwọ nìkan náà ló fẹ́ mi dénú. Ìwọ náà nìkan ni ọ̀rẹ́ tèmi tó ò kì í ṣe kòríkòsùn àwọn ọ̀tá mi. Kábíyèsí Olódùmarè, wọ́n mọ̀ yìn ọ́ ni o. Lójoojúmọ́ ni wọ́n mọ̀ gbé ọ̀gá. Gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ mi lóore ní. Ẹ jẹ́ á ní èmi tí ń yin Ọlọ́run, ẹ jẹ́ á máa yìn ín. Òun nìkan náà ni ẹ jẹ́ ká máa fi gbogbo ọpẹ́ wa fún. Olórin yẹn ní èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ̀gá. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ̀gá. Ẹ ò ká máa gbé Ọlọ́run alààyè ga nítorí pé òun nìkan náà ni gbogbo ọpẹ́, gbogbo ìyìn wa ló tọ́ sí. Kí máa fi yẹn náà kí yín kó àmójúbà àkàntún ètò ìjíròrò òwúrọ̀ ọlọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ ò ọmọ ẹyọ kan bíi 1 million olólùfẹ́ tiyín gangan lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ tí mọ̀ pé tí n bá ti dé, èmi àti àwọn gbajúgbajà làjọ máa ń dé. Ẹ ò àwọn onímọ̀, àwọn oníṣòwò pàtàkì, àwọn tó ń dá wa lára yá lọ́nà kan tàbí lọ́nà kejì. Àwọn náà làjọ máa ń dé sórí ètò ìjíròrò òwúrọ̀. Ṣé wọ́n rí àlejò mi tá jọ sọ̀rọ̀ léni, òun náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà digbí. Tó bá tó àsìkò ẹ̀ mọ̀ rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo kó wá fún wa lóore ní tá a máa fi ṣíra wa létí. Òun náà ni mo pe àkórí ẹ̀ ní bá ẹ̀rù wí. Bá ẹ̀rù wí. Bóyá kí n sọ pé nínú ayé rẹ, lórí gbogbo ìdáwọ́lé rẹ, lórí gbogbo àfojúsùn ẹ, bá ẹ̀rù wí. Ẹ̀mí ẹ̀rù ó ti já ọ̀pọ̀lọpọ̀ ní tàn mọ̀. Ẹ̀mí ẹ̀rù ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ sí kólóbó. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó wà lórí àga ọlá lọ́jọ́ ti tèní, ẹ̀mí ẹ̀rù ti gbé wọn jókòó síbi yẹpẹrẹ.
Bá ẹ̀rù wí lórí gbogbo nǹkan tó o fẹ́ dáwọ́lé pátápátá. Tó o bá rántí, tó o bá fẹ́ ṣe nǹkan kan tó lápọn díẹ̀, tó sì dáa, ó rí àwọn ẹ̀mí kan tó máa sọ fún ẹ pé, "Ah! Ó máa lè ṣe kíní yẹn. Ìwọ kẹ̀, ṣérú ẹ náà ń sọ, ó jẹ́ pọ̀ sókè rajà. Ah! Ẹ̀mí ẹ ò gbé." Àwọn ẹ̀mí kan ó mọ̀ sọ fún ọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀mí kan ní kẹ́lẹ́kẹ́lẹ́ á mọ̀ sọ fún ẹ pé gbìyànjú, tiraka díẹ̀, gbé ìgbésẹ̀ akin, o lè ṣe é. Ẹ̀mí ẹ̀rù ni eléyìí tó ń sọ fún ẹ pé o ò lè dá a ṣe. Àwọn ẹ̀mí eléyìí tó ń sọ fún ẹ pé irú tí ẹ kọ́ náà ń wá ń bẹ̀, ẹ̀mí ẹ̀rù ni. Ṣùgbọ́n ẹ̀mí ìgboyà ni eléyìí tí ń sọ fún ẹ pé gbìyànjú díẹ̀ sí i, tẹpá mọ́ díẹ̀ sí i, ní ìlàkàkà díẹ̀ sí i, fojúsùn díẹ̀ sí i, o lè ṣe jàre. Irú ẹ̀mí ìgboyà yẹn ló yẹ ká gbé wọ̀, ká wá bá ẹ̀mí ẹ̀rù wí nínú ayé wa. Ní gbogbo nǹkan tí a bá ti ń fojú sùn pátápátá, ní gbogbo ibi tí a bá ti bára wa, ìwọ ò bá ní àfojúsùn kan tó rẹwà tó o sì fẹ́ gbìyànjú láti rí i pé ó wá sí ìmúṣẹ. Tí a bá ti ń rí àwọn ẹ̀mí kan tí ń sọ fún ẹ pé, "Ah! Má try ẹ, ẹ̀mí ẹ ò gbé." Ẹ̀mí ẹ̀rù ni tètè bá wí nínú ayé ẹ. Kó má bàa wá sọ ẹ́ di ẹni yẹpẹrẹ, nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ẹ̀mí ẹ̀rù ti sọ di ẹni yẹpẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ ni ẹ̀mí ẹ̀rù ti sọ di atọrọbárà. Nítorí àwọn ibi tó yẹ kó ti gbé ìgbésẹ̀ akin láti jẹ́ ènìyàn nílé ayé, ẹ̀mí ẹ̀rù ò jẹ́. Ìdí tó fi nílò láti bá ẹ̀mí ẹ̀rù wí nìyẹn. Gbogbo àtẹ́tọ́nu mi lóore ní òun náà ni pé ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, ní gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká máa bá ẹ̀mí ẹ̀rù wí. Ká máa bá a wí, ká máa sọ fún ẹ̀mí ẹ̀rù pé kó kúrò ní sàkání wa, ká sì gbé ẹ̀mí ìgboyà ká gbé wọ̀. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, ẹ jẹ́ ń dé òkè lọ́hùn. Kí n rè gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Tí ẹ bá fi máa padà rí mi, èmi àti àlejò mi lẹ́jọ́ rí. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi ẹ lórí ètò lóòrè ni mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi ẹ tí mo lọ fi ijó gbé sórí ìjókòó. Àwọn náà tí wọ́n wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí. Kí n ṣe ojú wọn, máa ṣe odi dandan. Ẹ káàbọ̀ sórí ètò àlejò mi.
Ẹ káàárọ̀ o.
A ti rí i pé ẹ̀yin ará ẹ̀yìn odi ni. Ẹ̀yin tí ẹsẹ̀ kan ní Nàìjíríà lọ́sẹ̀ yìí, ẹsẹ̀ kan ní UK ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣáà mọ̀ rántí àwa kẹ́ ẹ mọ̀ mú wa dání náà lẹ́ẹ̀kọ̀kan. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ káàárọ̀.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun. Ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò tèmi lórí ètò lóore ni, ẹ ti rí pé ara ọ̀tọ̀ ni ó bá dé lórí ètò léni. Ẹ̀yin ṣàṣe kinní kan fẹ́mi, ẹ bẹ́ mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ká jọ jẹ gbádùn ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá lóore ní. Gbogbo yín tí ẹ fẹ́ mọ̀ nǹkan nípa àlejò mi, nǹkan ẹyọ kan tàbí méjì, gbogbo nǹkan tí ẹ bá fẹ́ mọ̀ pátápátá, òun náà ni wọ́n máa sọ fún wa. Àlejò mi, àwọn ará ilé ti rí ojú yín, ẹ já bẹ̀rẹ̀ báyìí. Ẹ bá mi ṣe àfihàn ara yín, orúkọ yín fún àwọn ará ilé.
Africana ni orúkọ mi, stage name mi. Orúkọ tí ìyá àti tí wọ́n Mí, òun ni Jibril Ọláolúwa Adéwùnmí.
bàbá sọ yín. Jubril Ọláolúwa Adéwùnmí tí gbogbo yín, gbogbo àgbálá ayé mọ̀ sí Africana. Rere. Tí bá sì ní kẹ́ fi àmì sí Africana yẹn sìn, ẹ lè má lè fa àmì sí. Rere, rere, re, mi dò. Ó dáa, ẹ já fi Ẹ já fi yẹn lẹ̀.
Africana.
Ó dáa. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Africana máa ń ṣe?
Olórin ni Africana. Mo dẹ̀ Màá tún ṣe eré orí ìtàgé èyí tí a mọ̀ sí live theatre.
Live theatre àbí stage theatre?
Live stage theatre.
Live stage theatre.
Performance art.
Performance. Olórin ni yín, ẹ ń kọrin, ẹ tún ń ṣeré orí ìtàgé. Kí ni àwọn iṣẹ́ mi tí wà tí tún máa ń ṣe yàtọ̀ sí àwọn méjì yìí?
Iṣẹ́ tí mo máa tún ṣe, mo ń ṣe agricultural business because nǹkan tí mo kọ́ ní ilé ẹ̀kọ́ gíga, ilé ìwé ẹ̀kọ́ gíga.
Ilé ìwé gíga. Èmi gbà tẹ́ ní ẹ̀ tẹ́ ń ṣe live stage performance, èmi ti fẹ́ lọ síbẹ̀ pé àbí ẹ lọ ṣe theatre art ní ilé ìwé gíga ni.
Irọ́.
Àwọn ilé ìwé gíga wo lẹ ní àǹfààní àti lọ? Ẹ jẹ́ ká mọ̀ yẹn náà.
Mo lọ sí Ibrahim Badamasi Babangida University ní Lapai, Niger State. Ibẹ̀ ni mo ti Ni mo ti read animal science.
Niger. Bẹ̀lẹ̀ ti ka manual science.
Animal science.
Animal science.
Yeah, agricultural science, animal science, Department of Animal Science.
Science lẹ wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá sì tún fi ìyẹn náà ṣiṣẹ́ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni. So ìyẹn ni mo fi ń ṣe Side hustle.
Side hustle. Ó dà bẹ́ẹ̀.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá, kò ì pé o. Okay, kò ì pé o. Ẹ wo, ẹ̀hẹn, èmi tí ẹ like tí bá rí àwọn bí ọ̀dọ́ bí tiyín báyìí, àwọn youth tí wọ́n ń ṣe, irú tó ní èròǹgbà láti máa ṣe bí agriculture, tí wọ́n ń ṣe iṣẹ́ àgbẹ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wọ́n máa sá lọ fún irú agriculture, kan dáko, kan ṣe farming, kan ṣe gbogbo ẹ̀. Kí ló dé táwọn ọ̀dọ́ máa ń sá fún nǹkan báyẹn náà? Kí n tiẹ̀ sáré sọ̀rọ̀, ká sáré sọ̀rọ̀ nípa ìyẹn náà.
Basically, nǹkan tó máa mú tèmi rí pé ó mú ọ̀dọ́ máa yẹra fún farming, probably because bóyá government will support and everybody máa ń ní idea wípé agriculture bí ó wà tedious, pé bóyá nǹkan tó le, Láti ṣe.
Tó le ní.
So
Ṣé kò wá le láti ṣe, ẹ̀yin tẹ̀ ń ṣe?
Kò ṣe nǹkan tí ó le Jù.
jù.
Torí nǹkan tí what is worth doing Kò dẹ̀ sí nǹkan tí kò le láti ṣe, but tí èèyàn bá ní determination àti focus and wípé kí nǹkan tí mo fẹ́ gain nílé yìí, a lot of things tí èèyàn dẹ̀ tún lè ṣe tó jẹ́ mọ́ agriculture, tẹ́ agro business, tẹ́ pé kò need láti lọ sínú farm, till.
is worth doing well. láti lọ Sóko.
So you can actually sell farm goods.
product
You can be, ẹ lè jẹ́ intermediary láti bí farmer.
Láàrin tó ń gbìn àtàwọn tó máa rà á.
àgbẹ̀ àti Tó fẹ́ lo nǹkan tó wà lórí product tó máa jáde láti orí farm. So nǹkan tó kọ̀ wá ń bẹ̀ ni ẹ̀ kò ṣe nǹkan tí ó le bọ̀ nǹkan táwọn èèyàn máa ń sá fún.
Kò ṣe nǹkan tó ó tiẹ̀ Tí àsìkò bá gbà wá ká tó ṣètò yìí tán léni, ẹ máa ṣe ṣàlàyé díẹ̀ sí fún wa irú àwọn ọ̀nà tó èèyàn lè gbà náà láti ṣe iṣẹ́ àgbẹ̀ láì tẹ̀ ṣe pé o dóko, láì ṣe pé o lọ kọbè, láì ṣe pé o gbọ́kọ́ àti àdá. Ẹ̀yin máa ṣàlàyé díẹ̀ sí fún wa. Ẹ jẹ́ á sá kúrò lápá ibẹ̀ yẹn ná. Ẹ ní olórin ní Africana. Ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ ṣe báyìí. Tí Africana tí ẹ ti ń kọrin, ó ti tọ́dún mélòó?
Mo ti ń kọrin, ó ṣe díẹ̀.
Ó ṣe díẹ̀.
Ó ṣe díẹ̀.
Ilẹ̀ ta sí.
Ilẹ̀ ta sí lóòótọ́.
Ọdún mélòó ló tó?
Ah, mo ti ń kọrin láti 2009.
Ah, ó ṣe díẹ̀ lóòótọ́ o.
Bẹ́ẹ̀ni.
2009. Ah, ọmọ tí wọ́n bí ní 2009, 2009, ọmọ tí wọ́n bí yóò mọ̀ tí fẹ́ pé 20 ọdún báyìí, àbí? Ọmọ tí wọ́n, àbí 2009 kọ́ ní 2009?
Bẹ́ẹ̀ni.
Ah, ó ti ń lọ pógún ọdún. Ọmọ tí wọ́n bí, ó ń lọ pógún ọdún, bóyá bí ọdún kan àbí ọdún mélòó kan ló máa kù tó máa fi pógún ọdún.
Ṣé ti pé ọdún
Ilẹ̀ ti ta sí, ó ti dàbí ọdún mélòó kan sẹ́yìn. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Kí ni Africana, kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin?
A bẹ̀rẹ̀ láti, ó ní ìgbà tí Ní kékeré, mummy mi jẹ́ èèyàn kan tó, ìyá tó bí mi lọ́mọ, ó jẹ́ èèyàn kan tó kúndùn orin.
Orin.
Wọ́n máa ń gbọ́ oríṣiríṣi orin, highlife, fuji, wọ́n máa ń gbọ́ hip hop. But daddy mi ò tiẹ̀ like ariwo rárá.
Kí ló kan bàbá?
So àdúgbò tí mo tún Ta tún wá, tí mo tún dàgbà sí, ó jẹ́ ibi tó jẹ́ pé ibi Bariga, tó jẹ́ pé tá bá ń rìn, ẹni tó ń ta cassette, ó máa ń polówó ọjà ẹ̀,
Ariwo kọ́ ní music. Á yí sókè La, la, la.
á yí sókè. ẹni Barber á yí sókè. Ẹni tí ó ń dirun á yí sókè. Neighbor á yí sókè.
Music.
I pass my neighbor. So gbogbo àwọn elements yẹn, àti oní church náà, Wọ́n á yí sókè.
Àwọn náà tún yí sókè. Hey.
Á dẹ̀ gbọ́dọ̀
Ẹ sì gbọ́dọ̀ sọ̀rọ̀.
Àti oní mosque náà,
Ẹ ṣáà ní choice.
So gbogbo àwọn elements yìí, òun ni ó jẹ́ pé nǹkan tó jẹ́ pé àwa, tó jẹ́ pé mo rí as nǹkan tó jẹ́ pé Ó prompt mi láti wò pé, ah wow, àwọn kíní yẹn náà, bóyá ariwo ni sí ẹlòmíì, but ibi tó bá bíyàn sí, so ó di nǹkan tó jẹ́ pé ó wà positive, and those are the things tó jẹ́ pé, those are the elements tó jẹ́ pé ó build, tí mo build up lé lórí.
ó prompt yín. Tẹ́ fi wá bẹ̀rẹ̀ Ẹ jẹ́ n bèèrè lè ná.
tí mo fi bẹ̀rẹ̀ sí máa kọrin.
Iṣẹ́, bóyá single alákọ̀ọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe, kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn tẹ́ fi bára yín nínú studio?
Bẹ́ẹ̀. Ah, single alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, ah, okay, title ẹ̀ ní Àṣàkẹ́.
Àṣàkẹ́, ah, ó ti ń bá mi jókòó, ń bá mi jókòó.
Ẹ máa ní láti gbọ́ nìyẹn.
A máa gbọ́, a máa gbọ́ lórí ètò.
Àṣàkẹ́, Àṣàkẹ́ ni title ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé a wà nínú Unilag. Ọ̀dọ̀ èmi àtọ̀rẹ́ mi kan, wọ́n máa ń pè ní Dami D1, Damilọ́lá. So èmi máa ń, ó máa jọ ń play guitar ní church l'MFM nígbà yẹn. So a máa ń play guitar yẹn. Tó bá ti play guitar yẹn, Bẹ́ẹ̀ ni.
Ní MFM.
Tó bá ti play guitar yẹn,
Ó túmọ̀ sí pé ọmọ ìjọ MFM ni yín. Ó dáa, ẹ tẹ̀síwájú.
So tá bá ti ń play guitar yẹn, guitar yẹn ó máa ń gbé mi nínú láti lè sọ nǹkan kan. So ìgbà tí èmi bá ti ń kọ, láti lè kọrin lé lórí. So orin tí wọ́n á kọ lé, ó jẹ́ orin Àṣàkẹ́, pé Àṣàkẹ́, Àṣàkẹ́.
Ó yá, ẹ jẹ́ á gbọ́.
Every beautiful.
Ẹ jẹ́ á gbọ́, ẹ wulẹ̀ jẹ́ á gbọ́. Ẹ máa fi ọwọ́ ta jìtá yẹn náà.
Bẹ́ẹ̀ ni,
A máa bá yín fi orí gbé pé jìtá ń dún.
Ah, ó dùn mí gan pé mi ò guitar mi wá.
Ẹ gbé jìtá dání ọ́, ó sì dùn èmi náà o.
Ó dùn mí.
Ẹ sọ fún mi pé mo ń ta jìtá, ń ti sọ fún yín pé ayé pọ̀ o láti gbé jìtá yín dání o.
Ah, ó dùn mí.
Ẹ ó yá, àwa á máa fetí tó ní jìtá gbọ́.
Àṣàkẹ́ o, ìfẹ́ rẹ̀ tutù bí afẹ́fẹ́ alẹ́.
Ee. Yéè.
Lódodo, òdodo rẹ̀ ló mú mi lódò.
Ee.
Ó sọ mí dolódò, òdodo níwájú ọmọ onídòdò kídòdò.
Káì, káì. Ee.
Àtòjò àtòjò ló pòjò mi níjọ́ tí mo gbẹ́kùn rẹ̀ kó fẹ́ máa lọ yé.
Ee.
Ee.
Ẹ.
Oh, Àṣàkẹ́ mi o, máa lọ.
Ee.
Adúmáadán mi o, dúró. Àṣàkẹ́ mi o, máa lọ. Adúmáadán mi o, dúró. Eh. Girl, you know that I will never leave you. You know that I will always remember you. You see, in my life, I've never dreamt of leaving you, Omidan. Amongst the majority, I dey feel your humility. You get the ability, and you get the fidelity. Yeah, you pass Cinderella, 'cause you fine pass Mami Water.
Ó ga.
I go do like ọmọ kékeré, 'cause you don turn me to ọmọ Lọ́la, hey, oh, Àṣàkẹ́ mi o, máa lọ, adúmáadán mi o, dúró.
kékeré. Máa lọ. Èmi gan pàṣẹ. Ah, ah. Ẹ ṣe, ẹ jẹ́wọ́ lẹ́rọ̀. Lẹ́rọ̀ ní kẹ́ ẹ jẹ́wọ́ pé ẹ sọ pé kì í ṣe Àṣàkẹ́ kan ló mú inspiration orin yẹn wá.
No, kò ṣe Àṣàkẹ́ kankan.
Ẹ kì í ṣe Cinderella kan ló mú inspiration kan ló yẹn wá. Ẹ kàn wá wò pé jẹ́ nǹkan fún ní title kan ṣá.
Orúkọ oríkì kan ni tó kọ̀, ó kọ̀ wà torí mo like àṣà.
Ẹ like àṣà.
Bẹ́ẹ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ náà pé nígbà tí ẹ máa bẹ̀rẹ̀ sí ní kọrin yẹn lẹ́ẹ̀kan, àṣà mọ̀, bí àṣà mọ̀, bí nǹkan kan lẹ fi bẹ̀rẹ̀. Bí pé èèyàn kéwì.
Ewì, bẹ́ẹ̀ ni.
Lẹ fi bẹ̀rẹ̀. Ṣé ẹ tún máa ń kéwì náà ni? Ẹ̀yin tẹ́ ń kọ hip hop.
Máa ń kéwì, máa ń kéwì, máa ń kéwì yẹn tó bá ṣe wá, tó bá ṣe wá, torí mo sọ fún yín, ibi tí element orin tó ti wá on the street ni mo kò sí nǹkan tí so ibi kan tí bẹ́ẹ̀ ni.
tó ti wá, eléyìí ni bí ni, ẹgbà ń bí, ẹgbà ń bí, ẹgbà ní ṣọ́ọ̀ṣì, ẹgbà ní mọ́ṣáláṣí, ẹgbà ní orí street, ẹgbà ní ilé onífújì, ẹgbà ní ilé oníjùjú.
Àgbà church, àgbà ní mọ́ṣáláṣí, àgbà ní ó ti yé yín. So gbogbo ẹ̀ lọ, gbogbo nǹkan tí mo gbọ́ láti kékeré tí gbogbo ẹ̀ ni ó wá di Africana.
Wá Africana.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí orúkọ Africana tẹ̀ ń jẹ́ yìí, ṣé bí ó ṣe jáde náà ni àbí àwọn èèyàn kan lọ́kàn wípé, "Ah, bọ̀bọ́ yìí Africana la máa sọ ẹ́ o"?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ bí first àwo track tí mo kọ́kọ́ ṣe.
First single yín.
Bẹ́ẹ̀ ni, first single tí mo kọ́kọ́ ṣe. So àgbáyé fẹ́ bẹ̀rẹ̀ orin yẹn, èmi kọ́ ohun mi pé, ah, Africana. Mo ò tí
Ẹ tí di dàda ń gbà wọn.
Ah, ìgbà yẹn, ah, ẹ sì di dáadáa, a kọ̀.
Ẹ tí di dàda, a ti ẹ̀ ń bọ̀ lórí ẹ̀, à ń padà bọ̀ lórí ẹ̀, já ṣe bá àsìkò wa ń sáré. A fẹ́ dé òkè lọ́hùn. Mo fẹ́ kí ẹ sinmi díẹ̀, kí àwọn ará ilé náà kọ́ tiẹ̀ lọ wo lára àwọn iṣẹ́ ọwọ́ tí yín. Èwo lẹ fẹ́ ká lọ wò nínú àwọn orin yín náà ká fi fẹsẹ̀ rajó ńlé?
Ah, Farakànmí.
Farakànmí.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo lẹ gbé Farakànmí yẹn jáde?
Farakànmí, I drop ẹ̀ ní 2016.
2016. Tá bá padà dé, a máa wá sọ ọ̀rọ̀ díẹ̀ nípa Farakànmí. Ẹ̀yin ará ilé, àlejò mi ní ká lọ wo Farakànmí láti ọwọ́ Africana.
Africana.
A máa rí lórí YouTube àbí?
Ó wà lórí YouTube.
Ó dáa. Ká fi fẹsẹ̀ rajó ńlé, tá bá padà dé, ká wá tẹ̀síwájú. Ẹ ò, ẹ má ì tí lọ síbi kankan. Mo ti sọ fún yín pé tèmi á dùn àtúnlárinrin. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù lórí ètò olóore ní èmi pẹ̀lú bọ́dà mi Africana.
Africana.
Ó ga, orin Farakànmí ta lọ wò yìí nílé. Ó bí àdúrà pọ̀ nínú ẹ̀, bí nǹkan kan. Kí ni inspiration tó wà behind orin náà?
Inspiration tó wà behind it, it's all about prayer. Because on the bẹ́ẹ̀ mo ṣe sọ, ibi tí a ti mú elements, Bariga, oríṣiríṣi nǹkan ni ojú
Ojú rí.
And oríṣiríṣi nǹkan ni àwọn èèyàn máa ń korí bọ̀, but Ọlọ́run Elédùmarè nìkan náà ló lè gbà fún yàn. Ó jẹ́ orin tó jẹ́ pé ó ń sọ, like talking from the mouth of the masses who is going from, kò ń ṣe masses nìkan ló ń go through a lot of stuff, kò ń ṣe ẹni tí kò ní nìkan ló ń, everybody ló ní ibi tí bàtà tí ń Tó ti ń ta lẹ́sẹ̀.
Ta lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni.
So orin yẹn ó fi tọ́ Ọlọ́run wá wípé, ah, wò mí o, ibi tí mo wà lélẹ̀ yìí o, ṣàánú mi o. Màmá ń béèrè báyìí o, bàbá ń béèrè o, ṣàánú mi o, gbogbo nǹkan tó ń dùn mí lọ́kàn pé God of favour, oh my saviour, so sure, so pure, fara kan mi, Bá mi máa kọjá mi, Fọwọ́ tọ́ mi, bá mi máa kọjá mi, Fọwọ́ tọ́ mi.
Farakànmí. Olúwa. Fọwọ́ tọ́ mi o. Kí ìgbà mi má kọjá mi.
Ah, orin yìí ó tún rán mi létí nǹkan kan ní, bóyá kí n má tún sọ̀rọ̀ lọ síbẹ̀.
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ. A fẹ́ gbọ́.
Ó jẹ́ orin kan tó ní agbára púpọ̀ tó jẹ́ pé táwọn èèyàn bá gbọ́, ó tún ní ìmísí. Yàtọ̀ sí pé ó jẹ́ orin tó jẹ́ pé bí a from, kò ń ṣe pé bí orin gospel church àbí bí but ó jẹ́ orin tó jẹ́ pé kò sí anybody tó máa gbọ́ tó jẹ́ pé ó ní ìmísí.
Orin gospel,
Ó nígbà kan tí mummy Tọ́pẹ́ Àlàbí tó gbọ́, a jọ sọ̀rọ̀ ní orí program wọn kan. Tó dìídì pè mí wá pé, ah, orin yìí. So wọ́n sọ fún mi pé a máa jọ A máa jọ tún ṣe bọ́ orin yẹn, ká máa expect remix ẹ̀.
Kọ́ o. Tún ṣe. Pẹ̀lú mummy Tọ́pẹ́ Àlàbí.
Pẹ̀lú mummy Tọ́pẹ́ Àlàbí.
Ní kò pẹ́ kò pẹ́.
Ní kò pẹ́ kò pẹ́.
Ní kò pẹ́ kò pẹ́.
Orin tó ní ìmísí tó dáa ni. Ẹ rí pé ìgbà tí èmi náà fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ní ọ̀pọ̀lọpọ̀ bí àdúrà bí nǹkan kan ló pọ̀ sínú orin náà. Òun ló jẹ́ n béèrè pé kí ni inspiration tó wà behind ẹ̀. Ló jẹ́ ṣe báyìí tẹ́, àwo orin tẹ́ ti ní tí tó mélòó? Album.
Album? Ah, mo ò tí release any album. Nǹkan tí, but very soon ló ní mo ṣiṣẹ́ lórí EP mi for the first time. But mo ti drop singles.
Bí mélòó?
Mo ti drop singles bíi mẹ́fà báyìí.
Ṣé ẹ lè rántí àwọn title wọn?
Àṣàkẹ́.
Àṣàkẹ́. Ó ti ẹ̀ ta. Tó bá gbọ́, ó ta lẹ́nu, ó ta lẹ́nu, ó ta lẹ́nu.
Àṣàkẹ́. Olórí.
Ah ah. Kí ló dé?
Ah.
Àṣàkẹ́ àti Olórí.
Ayé obìnrin la wà.
Ó ga o, ó yá, Olórí. Èmi máa gbọ́ Olórí yẹn o.
Èjì rẹ̀.
Èjì rẹ̀. Ah, ẹ ti sọ fún Taiwo lẹ́ẹ̀kan pé ẹ̀yin pé ẹ ní kọrin fèjì rẹ̀, irọ́ ni. Ó yá.
Go Below.
Go Below.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Èwo tún ni?
Mo ti dárúkọ Polongo.
Ẹ tí ì pe Polongo.
Polongo.
Polongo. Ẹ tí ì pe Farakàn mí gan.
Farakàn mi.
Ó ti ju mẹ́fà lọ.
Ó ti ju mẹ́fà lọ. Ah.
Ẹ̀yin gan ẹ rántí gbogbo orin tí ẹ ti kọ mọ́.
Ẹ wò.
Tórin bá ti pọ̀ nínú ilé agodo.
Èyí tí ó wà nílẹ̀ táì tí gbé jáde, òun ni ó yẹ kí everything, ó yẹ kó fẹ́ kí n.
Èwo ni?
Òun ló yẹ ká gbé síra wọn. Oríṣiríṣi ó ti wà nílẹ̀.
Ó tiẹ̀ tún ti pọ̀ nílẹ̀.
Tó yẹ ká kọ́ máa dish ni. Báyìí. So ká
Àwọn ń gbóná fẹlifẹli, fẹlifẹli, fẹli, fẹli.
So a fẹ́, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni.
Ẹ̀, á dé, á rí. Kí èmi ká máa lọ máa bèèrè pé ṣé dúdú ni àbí funfun? Ká sẹ́ńpẹ́m.
Ẹ má worry, wọ́n ní ẹ̀yin ìyá ẹ sẹ́ńpẹ́.
Sẹ́ńpẹ́, kò sí ìyá ńbí, níbo lẹ ti rí ìyá?
Irọ́, kò sí ìyá ńbí. Àwọn ìyá gan ò gbà.
Àwọn máa sọ pé, "À, ẹ̀yin sweet 16, ẹ lọ sẹ́ńpẹ́m." Ẹ̀hẹn, ìyẹn lẹ ń bá wa sọ̀rọ̀.
A máa ṣe remix orin yẹn.
Okay, èwo ń bẹ?
A máa sọ di ẹ̀yin sweet 16, ẹ má sẹ́ńpẹ́, ẹ̀yin ìyá, ẹ súnmọ́ bí. Everybody yìí.
Ẹ lọ sí remix o. Ẹ jẹ́ ṣe báyìí. Láti bí 2009 tí ẹ ti ń kọrin, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé bóyá bí àdojúkọ, your challenges in your music career?
Yeah, challenges máa ń wà, but èmi ò rí àwọn nǹkan bẹ́ẹ̀ as
Nígbà èjì rẹ̀ wà níbẹ̀ tó ń pump owó bọ́ta.
Ó ti yé yín, èmi rí as way of life pé because báwo máa challenges wà náà, but
Kò sí ẹ ṣáà tí bá àwọn kankan pàdé tó dàbí ẹni pé ó fẹ́ fún yín ní ìrẹ̀wẹ̀sì láwọn àsìkò ìgbà kan, bóyá nídìí iṣẹ́ orin yìí, ẹ sì máa rí one or two things.
Lóòótọ́ ni, but èmi ò ń.
Ẹ ń fọkàn sí wọn.
Ẹ wò, mo ń fọkàn sí jàre.
Jámọ́jámọ́ lọ́mọ.
Ẹ wò, Ọlọ́run ṣàánú gbogbo wa.
Ẹ yá, kí ni yẹn, kí ni àwọn experience yín, kí ni àwọn ìrírí yín nídìí iṣẹ́ orin, kí lẹ ti rí tẹ́ ti bá pàdé?
Oríṣiríṣi ni mo ti Ni mo ti rí.
Ní ìrírí.
But mo
Bóyá nílé ibi tẹ́ ti ń porin pọ̀ ni o, bóyá ní studio ni o, bóyá relationship yín pẹ̀lú àwọn A-list artists, ìrírí ni gbogbo ẹ̀. Bóyá àwọn kan ti look down on you and stuff.
Ìyẹn máa ń wà. Ó tiẹ̀ jẹ́ pé ìrírí kan tí mo rí jẹ́ pé ó bóyá ìgbà yẹn mo kàn rí as torí olórin kan tá ṣe ń gbà yẹn, tí èèyàn kan, Olúwa Coded, ó feature èmi àti Olamide lórí orin yẹn. That was 2012. So mo wà ní, kò dẹ̀ ń ṣe management, a kàn jọ wà, a jọ wà ní ládùúgbò náà ni. So but mo wá wà ní school ní gbogbo ìgbà yẹn, so wọ́n lọ́ fẹ́ ṣe, wọ́n fẹ́ ya
fídíò ẹ̀.
Orin yẹn. Ah, wọ́n dẹ̀ pè mí. Ah, mo wá wò pé tọ̀. Kí n Látòdìdí Niger State.
Látòdìdí Niger State.
Wọ́n fún mi ní owó pé kí n máa bọ̀. Pé kí ni, but based on hustle and Àti passion, passion tí ẹ ní.
Bẹ́ẹ̀ni, àti passion.
So mo kọ̀ wípé okay, a dẹ̀ ní exams níwájú tó yẹ kí n jókòó sí ilé ìwé kí n So tí wọ́n yẹ pè mí, inú mi bá dùn pé ah, àwọn tó lórin yẹn náà, Olamide tí ó ti ń popular gbogbo Torí gbogbo school, ní school mi gbà yẹn, mọ̀ pé mi ni mo jẹ́ kó mọ̀ pé ah, èèyàn kan wà, Olamide ọ̀rẹ́ mi.
Ilé ìwé. nígbà yẹn díẹ̀díẹ̀.
So everybody ti ń gbọ́ orin yẹn. So mo wá ní à, mo fẹ́, mo ti sọ fún àwọn ọ̀rẹ́ mi pé ah,
lọ ya fídíò.
Táyé lọ nìyẹn. Tí mo yẹ dé bẹ́ẹ̀ ni, ìgbà tí mo wá lọ, mo wá wà lẹ́kọ̀ọ́, ah, kọ́ pè mí, kọ́ pè mí fún, kọ́ pè mí bí ọba pè mí. So kíní yẹn ṣáà ní bó ṣe lọ, ó jẹ́ kó Kó dùn mí àti wá padà sí school.
Ó dùn yín. Nítorí fídíò máa jáde, wọ́n dẹ̀ máa béèrè pé àárí ẹnu ẹ.
Ẹ picture tẹ̀sí ẹ̀ yà ń kọ́ kíní kan kíní kan. Ah, so but mo fi ṣoṣù náà ni.
Àfi dúpẹ́ fọ́lọ́run.
Àfi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀yin ò wá béèrè lọ́wọ́ wọn nígbà tó yá pé kí ló dé tí wọ́n ò pè yín?
Ẹ wo.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Ọ̀rọ̀ pọ̀.
Long story.
Ìgbà tó yá Ìgbà tó yá mo rí fídíò wọn, àwọn èèyàn.
Àwọn ohun yín wá ń kọ́, ṣé wọ́n tún ti yọ ohun yín náà kúrò nínú rẹ̀?
Wọn ò yọ ohun mi. Ó wà ń bẹ̀, orúkọ mi wà ń bẹ̀. Wọ́n dẹ̀ bí a ti gbọ́.
Wọ́n dẹ̀ lè rò pé
Ìyá mi ló bí mi, mi ò kí ń ṣọmọ àlè, ọmọ kọ́ ni mí.
Gẹ̀ǹgẹ̀.
To those wey dey underrate me, very soon una go come celebrate me.
Bẹ́ẹ̀ ni o.
Ó yá, máa wò mí ó, máa wò mí, máa wò mí ó, máa wò.
Eh,
Ó yá, máa wò mí ó, máa wò mí, máa wò mí ó.
Voice yín ni voice yẹn.
Ah.
Ah, abẹ́ ẹ̀rọ náà, a dẹ̀ máa ń gbọ́ orin òun dáadáa o. A máa ń gbọ́ orin yẹn. Ọlọ́run máa ṣe dáadáa fún kálukú. Èmi máa ń béèrè, irú nǹkan tẹ rọra sọ yìí, àdójúkọ ni nínú music career yín, àwọn nǹkan tí ẹ ti là kọjá ní lóòótọ́. Nítorí ọ̀rọ̀ bí ọdún 10 sẹ́yìn lẹ́ ń sọ yìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́, ṣé ẹ mọ̀ pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn, ó mú ẹlòmíì kó sọ pé òun ò lọ ṣiṣẹ́ orin mọ́. Bẹ́ẹ̀ ni, a ní, ah, wọ́n ti wò pé òun ò jámọ́ nǹkan kan. Wọ́n ti wò pé òun ò tí ì lẹ́nu ọ̀rọ̀. Wọ́n ti wò pé òun, because tó bá jẹ́ star kan ni, wọ́n ò ní ṣe bẹ́ẹ̀.
Wọ́n ò ní
Wọ́n ò ní sọ pé wọ́n ò ní ṣe fídíò yẹn lẹ́yìn ẹ̀. Ẹlòmíì ó lè mú ìrẹ̀wẹ̀sì bá. Mo máa ń fẹ́ ká fi ṣí àwọn èèyàn létí náà nígbà. Àwa náà nídìí iṣẹ́ orin àti lárúkọ báyìí kọjá, àti bá wọn kọrin rí tí wọ́n pè wá ká wá ya fídíò. A kú o, a sì ń
A sì ń tẹ̀síwájú.
Tẹ̀síwájú o. A dẹ̀ tún wá mú ọkàn àwọn ẹlòmíì náà le. Pé à, àwa náà a ti feature àwọn èèyàn dáadáa dáadáa ní concert tiwa o. Wọ́n dẹ̀ fẹ́ ṣe tiwọn, wọn ò rántí wa o. Àsìkò tó dáa ó dẹ̀ sì máa yé kan gbogbo wa náà láṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ àtúnṣe báyìí. Ẹ jẹ́ a sáré dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí káwọn ará ilé kó tún jẹ ìgbádùn ìkan lára iṣẹ́ ọwọ́ yín. Èwo lẹ tún fẹ́ ká lọ wò nílé?
Polongo.
Polongo.
Polongo. Ẹyẹ mẹ́ta polongo ayé. Ẹyẹ mẹ́ta polongo ayé. Polongo ọ̀kan dúdú àrò ọ̀kan rẹ̀rẹ̀ osùn polongo sósò sósò balẹ̀.
polongo Polongo.
Sóò
Polongo, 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 polongo. Ó dáa, àlejò mi ní ká tún lọ polongo. Ká fi fẹsẹ̀ rajó nílé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, èmi Ọlá Ọ̀nàbàjọ pẹ̀lú Africana. Lọ́jọ́ wa lórí ètò lóore ní, a sì ti ń gbọ́ ìrìn àjò, bí wọ́n ṣe di kọrinkọrin, àwọn nǹkan tí ó inspire wọn láti di akọrin, wọ́n fi di gbajúgbajà lọ́jọ́ tèní. Gbogbo ẹ̀ náà ni wọ́n ti ń sọ fún wa lórí ètò. Wọ́n sì tún wá wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Ẹ kú kalẹ̀ lórí ètò, àlejò mi. Ẹ rọra. Ẹ ǹlẹ́ sà. À ń sọ̀rọ̀ lọ, kó tó di pé a lọ sí òkè lọ. Mo ti ń sọ, ẹ̀ ń sọ àwọn nǹkan tí ẹ ti bá pàdé lẹ́nu iṣẹ́ orin. Nítorí kò ṣe é ṣe kí wọ́n sọ fún àwọn èèyàn pé o ti ń ṣiṣẹ́ kan for the past 20 years. Wọ́n dẹ̀ wá sọ pé, à, kí ni àwọn nǹkan tójú ẹ ti rí bí ìrírí lẹ́nu iṣẹ́ yìí, kí èèyàn má tiẹ̀ lè rí nǹkan ẹyọ kan sọ pé, à, nǹkan tójú mi ti rí rè, nǹkan tójú mi ti rí, á jẹ́ pé ẹni yẹn gan kò fi iṣẹ́ yẹn ṣe priority tàbí kò mú Lókùnkúndùn, nítorí ojú èèyàn ṣáà máa ti rí ẹyọ kan tàbí méjì. Ẹ jẹ́ n ṣe báyìí. Àwọn olórin tẹ́jọ́ ń kọ irú orin tẹ́ ń kọ, A-list artist, àwọn tí gbogbo ayé ti mọ̀ gbajúgbajà àti àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní tó ń kọ secular music bíi tiyín báyìí. Ṣé ẹ̀yin feel pé àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàárín wọn?
Àjọṣepọ̀ tó dánmọ́rán, èmi mo, ó depend lórí tí èèyàn bá ṣe báyàn, tí èèyàn bá ṣe build relationship pẹ̀lú èèyàn.
Relationship.
But ṣé èmi ò ní issue pẹ̀lú Anybody.
Anybody. Irú bẹ́ẹ̀ ṣe wà nísìn, àwọn èwo lẹ́yìn ń wò tẹ́ lè pè ní àwọn tiyín tẹ́ ń jọ máa ń ṣe bóyá wọlé wọ̀de?
Gbogbo èèyàn ni èmi ni mo like, but mo fi pé ká wò pé okay, ká yà ní Shanko Rashidi, Adigun Baálẹ̀, Nice, ID Cabasa,
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn tèmi ní Bariga, Reminisce, Skipo, Rush.
Ṣé ID Cabasa, ṣé ó pẹ̀lú àwọn tó máa ń bá ẹ̀yin porin pọ̀ ni, àbí ẹ̀kan jọ máa ń ṣe àṣẹ máa ń lọ ṣe orin lọ́dọ̀ wọn? A mọ̀ wọ́n sí music producer.
Bẹ́ẹ̀ni. A máa lọ ń ṣe orin lọ́dọ̀ wọn láti ilẹ̀, láti tipẹ́tipẹ́.
Láti tipẹ́tipẹ́.
Àdẹ̀ ó dẹ̀ lórin kan ta tẹ̀jọ́ ṣe pẹ̀lú Jnock. Wọ́n pè ní Shakara. Àti ID Cabasa ló produce ẹ̀, Zino Foster ló mix ẹ̀. So a fẹ́ ya
A fẹ́ ya fídíò ẹ̀ ní kò pẹ́ kò pẹ́.
video ẹ̀ Shakara. Bẹ́ẹ̀ni. Say Fati bum bum biggie bum bum in Ankara. Now you I dey call, baby, no do me shakara. Baby, sing my song, make you do some tankarawa. God will give you jahara.
Ah, ó jára ni ó pọ̀.
Torí wọn ò ní ó sexy ó wà lọ́ngara.
Ah, Wọ́n ti fakọ sí.
Ṣàkàrà. Torí wọn ò ní ó sexy ó wà lọ́ ń ṣakọ. Má ṣe ṣàkàrà.
Ó ga.
Má ṣe ṣàkàrà.
Ṣẹ̀gbọ́ wọn nítorí mo ní ó sexy ó wá lọ dẹ̀ǹgẹ̀.
Má ṣe ṣàkàrà, dìjà rárá. So ẹ máa expect orin yẹn.
Ọ̀yà wọn ní má ṣe ṣàkàrà.
So ID Cabasa ló produce ẹ̀. Ọlámídé Bàdó.
Èèyàn wa ni.
Èèyàn wa ni.
Èèyàn wa ni.
Èèyàn wa ni.
Ṣé tá a bá ní kí Ọlámídé Bàdó wá sórí ètò ìjíròrò òwúrọ̀, ṣé ó máa wá? Orí ètò la ti ń sọ yìí o.
Lórí ètò ó máa wá. Ọlámídé ò ń ṣe Ọlámídé ò ń ṣe èèyàn tí ó ní tó ní ìgbéraga.
Ṣé ẹ bá wa sọ fún wọn kán wá? Ẹ gbọ́. Ọ̀gá mi àbí bọ́dà mi Ọlámídé Bàdó, Bàdó snẹ́.
Bàdó. Bàdó snẹ́.
Gbogbo snẹ́.
Àgbàtàn.
Àwọn science student, ṣe wà bẹ́ẹ̀? Ṣe ń gbọ́? Mo máa ní kán fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín o. Ẹ sì gbọ́dọ̀ mọ̀ wá, à ń retí yín. Èèyàn yìí, mo mọ̀ pé ẹ wà. Àlejò mi, ẹ jẹ́ à ṣe báyìí, a ṣe ń padà bọ̀ nídìí iṣẹ́ orin, nítorí àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe lọ́wọ́ tó ń gbóná fẹlifẹli pàápàá, ẹ máa nà wọ́n sí afẹ́fẹ́ fún wa kó tó di pé ẹ lọ. Ṣùgbọ́n ó ń gbé mi lọ́kàn, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ tá a mẹ́nu lé nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí. Ẹ sì sọ fún wa pé àwọn ọ̀nà kan wà tó jẹ́ pé a lè gbà ṣe iṣẹ́ àgbẹ̀ láìṣe pé a lọ mú ọkọ́ àti àdá, a lọ ralẹ̀, a lọ gboko àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ já sọ láàárín ìṣẹ́jú 2 ká tó kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, oríṣiríṣi ọ̀nà ni èèyàn lè fi wà involved nínú agriculture tí kò ní jẹ́ pé èèyàn wà, because now it is mechanized. Now there are a lot of things tẹ́ pé Ó ti gbòòrò.
Ó ti gbòòrò. Ó ti ní àwọn oríṣiríṣi irinṣẹ́ ńláńláńlá tá a lè lò.
Bẹ́ẹ̀ni, ìsinyìí tí a fẹ́ pé bóyá ẹ fẹ́ ṣe adìyẹ ni o, bóyá ẹ fẹ́ ṣe ẹja ni, bóyá ẹ fẹ́, ok, bí ẹni tó fẹ́ ṣe ẹja ń sìn pé ẹ need láti pé bóyá kẹ́ ní nǹkan tó tẹ́ bá ní ní backyard yín, you can actually ẹ lè lo tank láti fi bẹ̀rẹ̀ sí máa sin.
Táǹkì tá à ń pọnmi sí, a lè fi ṣẹja.
tá máa Bẹ́ẹ̀ ni, wọ́n máa oyin tó máa ṣe, ẹ máa fi ṣe ẹja, ẹ máa tà. Tó bá yẹ pé èèyàn tó yẹ pé ó ní kò sí time but owó wà láti fi ṣe business, ó lè kó owó lẹ̀, wọ́n máa bá ṣe.
Iye tí gain ti tiẹ̀, àwọn máa send ẹ̀, àwọn máa send ẹ̀ sí.
Ok, ó túmọ̀ sí pé èèyàn tún lè bẹ̀ èèyàn pé ok o, on my behalf o, ìwọ máa ṣe o.
Èèyàn lè bẹ̀yàn on my behalf, so you Yeah.
Ó ẹ̀hẹ́n.
So èèyàn lè invest sínú ẹ̀, á dẹ̀ rí outcome most definitely. So a lot of ways téèyàn lè fi, and àwọn èèyàn dẹ̀ máa tún when it comes to agricultural business, agro business, finished product, èèyàn tí èèyàn tó ń drive meat láti kí ló ń porúkọ ẹ̀, tó ń gbé ẹran Láti abattoir tó ń gbé lọ sí ọ̀dọ̀ àwọn kíní, agro business lòun náà ṣe.
ẹran láti abattoir. Agro business lòun náà
Ẹni tó ń ta, agro business. Ẹni tó ń ta rice,
Ẹni tó ń ta chicken.
Tó ń ta chicken, tó ń agro business ni. So tíyẹn bá ti involve ara ẹ̀ nínú ẹ̀, you're part of it.
Ẹni tó ń tẹyin gan.
Ẹni tó ń tẹyin, agro business ni. Torí wọ́n Irọ́, agro business ni.
Kò dẹ̀ lọ dá ko adìyẹ. Agro business.
Because àti gbé ẹyin gan láti farm wá sí ìta, iṣẹ́ ni.
Iṣẹ́ ni.
Àwọn èèyàn dẹ̀ make a lot of money out of it.
Ó túmọ̀ sí pé àwa lè má lọ ṣe eléyìí, àwọn tó ń ṣe production gangan, a lè wà nídìí àwọn tó wà ní tó ń ṣe finish product.
Àwọn tó ń bẹ́ẹ̀ Finished product.
Irú àwọn tó lọ ń tẹja, àwọn tó ẹlòmíì á sì tún rẹja gan lọ́wọ́ àwọn tó ń tẹja, á sì tún lọ yán.
A sì tún lọ yán.
Agro business náà ni.
Yeah,
Ẹni tó rẹyin, agro business náà ni.
Agro business náà ni.
Ẹni tó ń ṣe Tó ń ṣe, tó ń tà náà, òun náà wọ́n ń ṣe.
Ẹni tó ń tà.
Wọ́n ní àwọn ọ̀nà wà tó pọ̀ rẹpẹtẹ tá lè gbà ṣe iṣẹ́ àgbẹ̀ láì ṣe pé a lọ dá oko káàkiri. Ẹ mọ̀ pé mo sọ nǹkan kan nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí pé àwọn ọ̀dọ́ wá pọ̀ tí wọ́n ń sá fún iṣẹ́ àgbẹ̀. Ẹ wá bá mi gbà wọ́n ní àmọ̀ràn kan lórí ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ yìí ká tó kúrò ńbẹ̀. Ẹ gba àwọn ọ̀dọ́ lámọ̀ràn kan.
Bẹ́ẹ̀, iṣẹ́ àgbẹ̀, wọ́n ní before oil, it was agriculture. And iṣẹ́ àgbẹ̀ jẹ́ iṣẹ́ táwọn bàbá wa, àwọn bàbá bàbá wa, tá bá ní bàbá wa, ìgbà kan ní àwọn bàbá
Àwọn bàbá bàbá wa ni. Àwọn forefathers wa.
Iṣẹ́ tẹ́ pé òun ló fi make ẹ̀, òun ló fi make ẹ̀, òun ló fi sún Nàìjíríà forward. So àmọ̀ràn tí máa gba àwa ọ̀dọ́ ni pé ibi tí Nàìjíríà ń lọ ẹ̀, a ṣe ń padà bọ̀ ní
A ṣe ń padà bọ̀ lọ́dọ̀ àgbẹ̀.
So tá bá ẹni tó bá tètè bẹ̀rẹ̀, torí mo truly àwọn ọ̀dọ́ tí ń ṣe iṣẹ́ yìí gan, because most of àwọn tí mo mọ̀ tó wà nínú agriculture And ọ̀dọ́ náà ni.
Wọ́n pọ̀. Nǹkan ìwúrí sì nìyẹn fún wa, ó jẹ́ nǹkan ìwúrí fún wa.
It is people are youth are actually going into agro business. So But àìtí kò tí
That's good. Kò tí ì tó o.
Kò tí ì pọ̀ tó, torí wọ́n ti ti border, wọ́n ti border báyìí. So
Wọ́n tún ti tì í ní bí wọ́n ti bá wa ṣí lọ́sẹ̀ tó kọjá.
Made in Nigerian product, you understand? So it's ẹ̀kọ́ tí báwo máa sọ, ẹ̀kọ́ tá a lè ṣe fúnra wa, tá lè ẹni tó bá ń ṣe àgbẹ̀, ebi ò lè pa.
Ebi ò ní pa á.
Ebi ò ní pa.
Ọ̀rọ̀ rèé, mo tẹ̀ ti rí ẹyọ kan yẹn mú nínú gbogbo ọ̀rọ̀ tẹ̀ ti ń sọ. Wọ́n ní àlejò mi ní ẹni tó bá ń ṣe iṣẹ́ àgbẹ̀, ebi ò ní pa á. Ó túmọ̀ sí pé àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká mú kárí iṣẹ́ àgbẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tó wà lucrative, pàápàá tó ní much more potentials náà ta nílò nínú. Ká má rò pé tá a bá tí dé báǹkì a lè ṣiṣẹ́. Ká má rò pé tá a bá tí lọ ilé epo rọ̀bì a lè ṣiṣẹ́ ká rówó. Iṣẹ́ àgbẹ̀ náà dáa, owó tó pọ̀ wà ńbẹ̀. Ẹ jẹ́ á ṣe báyìí nítorí àsìkò wa ti sáré. Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nídìí iṣẹ́ orin? Ká padà sídìí iṣẹ́ orin. Ká fi yẹn náà máa dágbére lórí ètò léni.
Mo ń ṣiṣẹ́ lórí EP.
EP tẹ fẹ́ gbé jáde.
Tí a fẹ́ gbé jáde. And I'm looking forward for the remix tí mo sọ.
Remix Àṣàkẹ́ àbí èwo?
Farakànmí.
Farakànmí pẹ̀lú Mummy Tọ́pẹ́ Àlàbí.
Gẹ́gẹ́ bó ṣe sọ kọ́
Kọ́ mú lè rí wọn ṣẹ.
kọ́ mú lè rí iṣẹ́. Wọ́n ní àwọn gbàdúrà pé based on irú orin táwọn kọ, but mi ò rí, torí mo ò rí, báwo la máa sọ Mo ò rí nǹkan kan níbẹ̀.
Ìyàtọ̀ ń bẹ.
Tó jẹ́ nǹkan tí kò dáa,
Tó bá ṣà ti jẹ́ orin àdúrà náà la fẹ́ fi ṣe.
bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run ni ó ní gbogbo ẹ̀ lọ́wọ́. So
Ọlọ́run á
ká máa expect greater things.
remix Láti Remix Farakànmí.
Greater things, bẹ́ẹ̀ ni. Àti EP wa.
Africana featuring Tọ́pẹ́ Àlàbí.
Tọ́pẹ́ Àlàbí.
Ooh. Kàdé tún máa retí EP.
It's going to be a dream, dream come true ṣá.
Ìyanu á ṣẹlẹ̀, ìyanu á ṣẹlẹ̀. Ẹ ṣé gan ni wípé àwa tẹ̀ pé yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ẹ dẹ̀ dá wa lóhùn. Ẹ ṣé, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Gbogbo ibi tó dáa tó dáa tẹ̀ ní lọ́kàn tẹ̀ fẹ́ dé, gbogbo ẹ̀ lẹ́ máa dé tẹ̀ tó máa kọjá bẹ̀ láṣẹ Ọlọ́run bá. Ẹ já ṣe báyìí, àwọn olólùfẹ́ yín kankan tí wọ́n ti rójú yín lé, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ lórí àwọn ẹ̀rọ social media ọ̀sìn yín. Ẹ bá ń sọ handles yín fún àwọn aráalé. Instagram, Facebook, YouTube.
Okay, Instagram, lórí Instagram, Africana underscore vibes.
Africana.
Africana underscore vibes.
underscore Vibes.
Yeah.
V I B E S.
V vibes.
V
V I B E S.
E S.
So lórí Twitter, the same thing, Africana_vibes.
Lórí Facebook.
Lórí Facebook, Africana Ọmọpẹ́. Lórí Facebook, Africana Ọmọpẹ́ lórí Facebook.
Africana Ọmọpẹ́. Ó yá, gbọ́pẹ́, gbọ́pẹ́, gbọ́pẹ́.
Gbogbo ala máa gbọ́pẹ́, gbogbo ala máa gbégbá ọpẹ́.
Àti gbọ́pẹ́. Ó yá, Africana, ẹ máa ṣe báyìí. Ẹ jẹ́ kí èmi máa fi lè dágbére, ṣùgbọ́n kẹ́yìn máa ronú sí orin kan. Tó bá sì bí mi pé orin wo lẹ fẹ́ ń pè, olórin òun ni mo fẹ́. Ẹ̀hẹ́, tẹ́ ẹ máa fi dágbére tán pátápátá fún wa lórí ètò. Yorùbá máa sọ̀rọ̀ kan wá ní kí dúkò pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Ó dá mi lójú pé àjọṣe tó tèmi ẹ̀ sì ṣe kí ni oyin ni mo gbé dé, ẹ̀yin náà ti bá mi bù láńbẹ̀. A sì ti kọ́ ẹ̀kọ́ ẹyọ kan tàbí méjì náà lórí ètò pẹ̀lú mi lóore ní. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa Ṣọlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ṣé wá rí ẹ, tẹ bá fẹ́ bá èmi náà sọ̀rọ̀, ẹ pàdé mi lórí gbogbo social media house mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo ẹ̀, ẹ lọ subscribe èyí tó bá yẹ kẹ́ subscribe, ẹ lọ follow èyí tó bá yẹ kẹ́ follow, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ̀yin náà ẹ subscribe, ẹ tẹ̀lé wa kẹ́ lè máa rí gbogbo kìíní tá a bá nà sí afẹ́fẹ́ lórí àwọn ayélujára wa. Bí a ti wá sọ pé ayọ̀ àti àlàáfíà náà ni a tún pàdé láàárọ̀. Ó yá, Africana, ká tó juwọ́ pé báyìí báyìí, ó yá, ẹ jẹ́ á gbọ́ ìṣẹ́jú kan.
Okay, olórin yẹn, èmi àti Nice lájọ ṣe orin yẹn. So ó lọ báyìí pé mo love ẹ, mo fẹ́ kó o mọ̀, kí n ṣe tẹ́tàn, mo fẹ́ kó o mọ̀, tó bá dóyún mo máa gbọ́mọ. Olórí mi, mo fẹ́ kó o mọ̀. Inside water, inside fire.
Ah.
I'll stick to you any weather.
Any weather.
My love is real any weather. My follow, follow like your shadow. It's you I want, olórí. Hold my hands till the end. If I mess up, don't you break my heart.
Ah,
Break my head. Ah, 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 ah. Olórí láàfin mi o, my number one. Olórí láàfin mi o, the only one. Olórí láàfin mi o, don't walk away. Olórí láàfin, you're meant to stay. Pele mọ́, olórí mi pele mọ́. Pele mọ́, olórí mi pele mọ́.
Ó ga jù.
Olórí mi pele mọ́.
Pele mọ́.
Pele mọ́.
Pele mọ́.
You're meant to stay.
You meant to stay. Olórí mi pele mọ́. Ẹ bá juwọ́ sọ̀rọ̀ ara lé. Ó dàbọ̀, ó dìgbà kan lọ. Bye bye.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.